Ẹ sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò ní lè wá sí meeting yẹn lọ́la.
Wonko wonko ló ń wò ojú olódò dá.
Tí wọ́n bá ti débẹ̀,
Agbọ̀nsẹ̀ ìkàmọ̀dò ń sẹ́.
ìwọ hold fort. Ẹ tó bá ṣe é ṣe o, mo sì lè bá yín. Bẹ́ẹ̀ tí mi ò bá ti wá, just take charge.
Ìkàmọ̀dò ń sẹ́.
Ẹ àríra lọ́la, àríra lọ́la, ó ṣe. All right. Yeah.
Ọmọ tó bá rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀.
Ah. Má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Ẹni tó jẹ pọ̀nmọ́ sùn tí màálù wá ń lé kiri lójú oorun, ó yẹ kó ti yé wípé aláwọ̀ ṣetán láti gbàwọ̀ ẹ̀ ni. Ẹ wo, èmi ò jẹ pọ̀nmọ́, màálù kankan ò dẹ̀ lé mi. Kí ló fẹ́ da èmi pẹ̀lú aláwọ̀ pọ̀? Ó dẹ̀ ń pa mí lẹ́rìn. Ẹni tó ti ta ẹ̀wà rí tó tún wá ń ta kéńgbé, ó mọ orú irọ́ tí eléré lè pa. Wò ó, ara lásán nìwọ, ẹ̀mí làwa. Kí ni ara lè ṣe láìsí ẹ̀mí? Àbò ń ṣe ẹ́ ní kàyéfì wípé ẹ̀mí lè pé méjì. Ó dáa, kí ló dé tí ìwà búburú ó ṣe yàtọ̀ sí ìwà rere? Kí ló fẹ́?
Ẹ̀yin lè pè mí pé kí n gbómi wá.
Omi? Mi ò fomi. Ìgbà wo ni mo ní kó gbómi wá?
Ẹ pè omi.
Ìgbà wo ni mo ní kó gbómi fún mi? Máa lọ, mi ò ní ìdí omi. Ah! Mo ní kó jáde, máa lọ, mi ò fomi.
Sorry, sir.
Mo ti bá wọn yẹ. Inú gbó ńlá ni mo wọ̀. Ọjọ́ ọmọdé múlẹ̀ nírọ́tì o, bó bá dalẹ̀ wá balẹ̀ lọ. Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra máa lò bá. Ọ̀dọ́ Ìsẹ̀yìn o.
Babe, I love this nails.
Thanks, baby.
Yeah.
Mo fi yẹn lè jàre, nǹkan tó ti ń ṣe mí sí ni car ẹ̀ tó wà lọ́dọ̀ mechanic. I'm worried.
Babe, ọ̀rọ̀ mọ́tò yẹn, I have to be honest with you, like, I'm tired. Láti ìgbà tí mọ́tò yẹn ti wà lọ́dọ̀ mechanic, tí ó bá ní fún ẹ̀kún bàjẹ́ ní, á ní radiator bàjẹ́ lọ́la. I don't even know where to start from. Mechanic yẹn náà kàn fi mi ṣe jẹun jẹun ni. Kò mọ nothing, I just don't understand. So,
Àwọn mechanics ṣá. Torí ẹ̀ gan ni daddy mi ò ṣe kí n jẹ́ kí any other person fọwọ́ kan mọ́tò wọn. Because most of them ẹnu nìkan ló ní.
ọmọ inú ni ọ̀bẹ lè ní o. You know what this guy tell me that day? Before I get my mechanic tell me saying get PhD in mechanics and all that. I swear to God. And the craziest but when you mọ nothing. Owó tó tiẹ̀ tó fún mi ilé kí n máa fi wà ní normal level, òun mo tún kó fún un pé kó bá mi tún ṣe mọ́tò, but despite nothing.
Are you serious?
But babe, let's just leave that car thing. I just, you know how badly I want this. I want this so bad. I'm serious.
Stop it, leave me alone.
Like, I really want to be. You know, you want to be on me.
Fún mi lẹ́jọ́. Hmm?
You know, bad I want this so bad.
Leave me alone, you've started. Leave me alone.
What did I freaking start?
Don't start what you not finish.
Like, you want it. You can freaking start anything I finish.
Hmm?
You never started.
Do it. Hello? Ṣé wàá okay? Yeah. Ẹ ò dẹ̀ máa bọ̀ lókè now. Okay, I'll join you soon.
What happened now?
Ah, babe, jọ wá fún mi 10 minutes kí n lọ bá Bíntà àti Tóyọ̀sí. Wọ́n wà ń ta.
Orí mi yẹn ṣe ń jó. Àwọn dance. Oh baby.
Ah ah, ó ga jù.
Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀?
Eléyìí tó léètì jáde yìí.
Ibo lẹ́ ń lọ tẹ wá wọṣọ báyìí?
Àà, ò fọ́ ni, ṣé ká dress bí ọmọ ọ̀dọ̀ ni?
Ó yà mí lẹ́nu o.
Ó ga ò, eléyìí tó pẹ́ jáde yìí, ṣé kò ń ṣe pé à ń disturb ẹ̀?
Ah ah, kí ló mú?
Bọ́sọ́lá Bọ́sọ́lá.
Má tiẹ̀ fata sí o.
Ah, ṣó ti yá take it personal ni? Bébìrì la jọ ń ṣe.
Mo ti ẹ̀ láì bomb shot tó jù yìí, ọwọ́ mi ló mú.
Anyway, ṣó ti ń prepare fún school party wa? Òun la wá bá ẹ sọ.
Ṣé mo sọ fún yín pé mi lè lọ? Daddy ò lè jẹ́ ń lọ. Àbí kí ni mo fẹ́ sọ fún wọn? Wọn ò lè jẹ́ ń lọ sí night club. Ká ní pé school tiẹ̀ ti resume, ó máa easy for me, but right now I don't think I can go.
Ó dẹ̀ bẹ́gbọ́n ẹ̀ sọ̀nà. After all yẹn understand. Àmọ́ bó ṣe máa bá daddy sọ̀nà. Wọn pé wọ́n ọmọ mọ́mì nìyẹn. Wọ́n á gbé format ẹ̀ kárí àbí.
Tóyọ̀sí, àǹtí mi gangan kọ́ ni wàhálà, daddy mi gangan ni problem.
Ẹ ìyẹn ò lè, ẹ jẹ́ kí gbogbo wa lọ bá daddy, á dẹ̀ bá wọn sọ. Popsi náà slay kékeré, àwọn náà ṣe slay king. Ah, and the party will be fun o. Ó máa wà okay, babe.
Mo dẹ̀ sure pé yẹn máa work.
Ó máa work now.
Okay, in that case, màá pè yín, ṣé ti gbọ́?
Kò rí àpò wa ni o tó rà mọ́ tiẹ̀.
Mo ti gbọ́ náà.
Bá ti jòkó sí kí ní ìsìn.
Kí ni?
Ọ bébè.
Kí ni?
Ṣé ò ní ṣe wá lálejò ni?
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Èmi fẹ́ Baileys.
Baileys kọ́, Baileys ni wọ́n ti fọtí ṣe ẹ́. Mo má dá lóhùn babes, bá mi wá chicken àti noodles. Jẹ́ kó dry dáadáa. Kó wá bá mi dice àwọn chicken yẹn.
Ah ah. Ó fọ́ ni kò ń ṣe nǹkan tí mo bá fẹ́ ni màá sọ ni. Jọ ọmọ mi, Baileys ni mo fẹ́.
Àti wọ́n tó fẹ́ mu Baileys, àti wọ́n tó fẹ́ jẹ chicken, tẹ́ bá ti ṣetán, ẹ kóra yín kúrò nílé ọkọ mi. Torí bí mi ṣe wà báyìí, mo fẹ́ lọ bọ́kọ mi.
Ó ga jù, àwa náà wà ká wá láyìn tẹ́lẹ̀. Babes, já máa lọ. Ilé tó ń lọ.
Babe, I'm very sorry. Eh?
Láyé, kí ló ṣẹlẹ̀?
Nothing, nothing, nothing. Like, mo ní emergency. Ó dẹ̀ wà very, very, very important. But just one hour. But wàá ṣe nǹkan fún mi. Do you know this bed? Just light, sleep. Dúró fún one hour. You see me right now, okay? Just chill. Okay.
Ìjáde tí bọ̀bọ́ yìí jáde, ó mú fura dání o. Pẹ̀lú stage tá ti dé yìí, inú ìta wa yìí, Jayé jáde. Kó má lọ jẹ́ pé obìnrin míì ni bọ̀bọ́ yìí fẹ́ lọ bá o. Jayé. Okay.
Yeah, you're right. All right, no problem. We'll talk to you later, okay? All right. Guy, but I asked you to call Banti.
I've called him already. Mo dẹ̀ wá sure pé ó máa tó join wa bíbá.
That's good. Jaye, you have to perfect your uncompleted mission within 24 hours. Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ wípé tí èèyàn ò bá fi abẹ gé nǹkan, ó ṣeé ṣe kí abẹ yẹn padà géèyàn? Tó bá ti mọ̀, ó ti play safe, then work pẹ̀lú time ẹ̀ today.
But mo ní suggestion kan.
Okay?
But you can start from here now.
Oh.
Ṣé bá níjù kan bíbá? Ẹ kó dẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ now. Ọmọ tó bá máa já ṣàmù lágbà ni kékeré ló máa ti jẹnu ṣámúṣámú.
Shamu, shamu. Ah, that's true. Then go ahead. Like seriously. You. Ìwọ àbí? I told you. Kò síbi kankan tó fẹ́ sá lọ. Tọ́wọ́ àwọn owó náà ò ní bá ẹ. Ṣé o ti rí nsìn? No matter how rough the jungle is, zebra lines can never be erased. Mo sọ fún ẹ wípé kó ṣọ́ra, kó yé jọ́ dálẹ̀, bọ́ ò fẹ́ gbọ́. Náà kò síbẹ̀. You better make you stop am. If you talk again, I go. You dey mad? You chop winch? You wan make Ogun kill you? No vex, Ogun go kill you now sef. No wahala now. Ìwọ yọ ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ò kí ń pẹ́ láyé o. Ìwọ má worry. Jaiye, look here. Nobody do shit with me and get away with it.
Baba, abeg.
Tẹ́mi bá ní kémi forgive ẹ, àwọn èèyàn mi ò ní forgive ẹ. Because there is no forgiveness in the book of the Zanga. You can jog it. Jaiye, do Delete him. May his soul
rest in perfect peace.
Amen.
Ẹ̀dà òkúta àsìn, báwo lẹsẹ̀ ò ṣe ní yọ síta?
Matter wey dem bring come for temple, dem no dey bury am for temple. This thing, you pack. Pack.
Ọjọ́ ọmọdé múlẹ̀ nírọ́tì o, ó balẹ̀ wá balẹ̀ lọ. Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra máa ń lò bá, ọ̀dọ́ Ìsẹ̀yìn ò rọra máa ṣe, torí pé ayé lọ́jà ọ̀run nílé ẹ̀ mọ̀. Wòǹkò wòǹkò lọ́wọ́ ojú olóko ga, agbọ̀nsẹ̀ ìkàmùdù ń ṣẹ́. Wòǹkò wòǹkò lọ́wọ́ ojú olóko ga, agbọ̀nsẹ̀ ìkàmùdù ń ṣẹ́.
Ó fún mi ìṣẹ́jú díẹ̀ náà, jẹ́ ń dálejò yìí lóhùn. Tó bá ti lọ tán, ìwọ wọlé jókòó tà ń bẹ̀ wọ́n.
Ojú ọlọ́gẹ̀dà.
Nǹkan tí mo dẹ̀ fẹ́ rí yín fún wa very important gan, seriously.
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti lọ àlàásọ lórí ìjókòó ń ta sọ gbọ́.
Okay.
Rọra o.
Èèyàn báwo? Hello? Wọ́n máa ń yíwọ́ padà.
Bẹ́ẹ̀ni sà.
Kí ni orúkọ ẹ̀?
Ìbílẹ̀.
Ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Bunty, you said you wanna show me something.
Yes, boss.
Okay. Boss. What's all this? Ah. Ta ló ṣe lẹ́yìn? Who is she?
Boss, girlfriend Jaiye lọmọdé yìí.
The same Jaiye?
I'm telling you, boss. But tí mo ṣe ń rí yìí, ó dà pa àwọn ọkùnrin tí mo bá ṣiṣẹ́ for real.
The same Jaiye.
I'm telling you,
What the fuck? Okay. Ìwọ máa wọ̀ mí. Ọmọ tó wọ̀ yìí, ó ti wà ní bèbè ikú. Òun àti ikú wọn ti jọ rí báyìí.
Trust you.
Wọ́n close. Trust me. Okay? Nǹkan tí wọ́n máa ṣe fún mi lélẹ́yìí. Mi fẹ́ kó sọ fún anybody. Ìwọ kan bẹ̀rẹ̀ sí gbégbèsè lórí ẹ̀. Tó bá ti get ẹ̀, let me know. Mo fẹ́ mọnú ẹ̀. Okay? Èmi àti ẹ fẹ́ jọ ríra báyìí. Ó ti yé ẹ. Through naked eyes, kájọ ríra, kájọ sọ̀rọ̀. Mo fẹ́ mọ tó ń gbénu ẹ̀. No matter what the case may be, ó máa ní nǹkan tó wà nílẹ̀ kó tó ṣe tó ṣe. Are you getting it?
Ọmọ tó bá rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ níṣẹ́ ni ìwọ ọmọ ò ní mọ̀mọ́ ṣòkì bẹ́ẹ̀.
Ó ti di ṣíṣe.
Erúgbẹ́ jàre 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 erúgbẹ́
Ah ah, how are you there? How are you there?
erúgbẹ́.
Ah ah, mo máa rí. Kí ló dé? Ah, no, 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 no. Kí ló fà kúnlẹ̀? Ẹ fẹ́ lù mí lórí àbí?
Oh, no.
Ẹ fẹ́ gba àwọn kan? All right, mo ń gbọ́ yín. Kí ló ṣẹlẹ̀?
Daddy, Bùsọ́lá ló wá bá mi, ó sọ pé òun àtàwọn ọ̀rẹ́ òun fẹ́ lọ sí party. Pé òun dẹ̀ máa like láti gbé mọ́tò kan nínú àwọn mọ́tò yìí. Ẹ mọ̀ pé òun like show.
Ah, ó fẹ́ gbé mọ́tò lọ sí pàtí. Ẹ ń gbọ́ ìyá oní pàtí, mo ń gbọ́ o.
Bẹ́ẹ̀ ni daddy, mo pé mi àtọ̀rẹ́ mi fẹ́ lọ sí party. Tó bá dẹ̀ jẹ́ àárọ̀ àbọ̀sán, èmi àti bọ̀dá Moshood àmọ́ bá ṣe máa ṣe tẹ̀ ní mọ̀. But torí ó jálẹ̀, mo wá ní pé kí n wá sọ fún yín.
Alẹ́? Ah, mi rò pé mo máa gbà yẹn o. No, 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 no. Ah, alẹ́ kẹ̀. Màá release ọmọ mi lọ sí pàtí lálẹ́. No, ìyẹn dangerous now.
Ah, no, no, Daddy, she will be safe.
She will be safe. Ṣé wọ́n ń tẹ̀lé lọ?
Mi ò tẹ̀lé lọ, but mo mọ àwọn tó jọ ń lọ.
Daddy, kò sí nǹkan tó máa ṣe mí. I'm not a big girl.
Says who? Ah, Ẹ wo big girl. All right, nǹkan tí màá ṣe ni màá ní kí driver mi gbé yín lọ.
Okay, Daddy.
On one condition, he will stay with you all through the night.
Okay, Daddy.
Ṣó tẹ́ lọ́rùn?
Yes, Daddy. Thank you.
Ah, okay. Ah, ẹ ṣé, èmi busy. Ẹ jẹ́ kí. I will.
Torí ọmọ ni. Ìṣúrù pẹ̀yìn dà, ó ń lájà o, ẹ̀yin ò fura. Ẹ̀yin ò fura. Owó ìwọ́rọ̀ àti dọ́lọ́rọ̀ ọ̀gá owó dùn ní ipò dùn lò.
Kí ló dé tó dúró mẹ́rin tó ń wò mí? Ó rí i pé mò ń sọ̀kalẹ̀ bọ̀, ó tiẹ̀ wá bá mi.
No, mo fẹ́ wá sọ fún yín pé oúnjẹ ti ready, ṣé kí n bá yín serve?
Yeah, ṣì fóúnjẹ sílẹ̀. Moshood ńkọ́?
Moshood, ó máa wà ń tàtà.
Lọ pè fún mi.
Okay, sir.
Ah, okay. Moshood. Number one, ṣé o ti lọ gbé Benz ní ibi tí ẹ lọ ṣe service náà?
Bẹ́ẹ̀ ni sà, mo ti lọ gbé. Ìgbà tí mo dé, ẹ wà lókè ní mi dẹ̀ fẹ́ disturb yín, bọ́ ó wà ní compound sà.
All right. Ṣé o dẹ̀ wá wẹ́ pé range ni màá gbé jáde?
Mo mọ̀ sà.
O ti position ẹ̀?
Ó bẹ́ẹ̀ ni sà.
Good. N tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ rán ẹ níṣẹ́ kan and I want you to listen carefully. Ọmọbọ̀sọ́lá fẹ́ lọ sí party, òun àtàwọn ọ̀rẹ́. Ìwọ ni mo fẹ́ kó gbé wọn lọ. Èmi á drive ara mi jáde. But má jẹ́ kójú ẹ kúrò lára ẹ nígbà kankan throughout the night, torí night party náà pé. Ìwọ ni mo fọmọ iṣẹ́ o.
Yes, sir.
O gbọ́?
All right, sir.
It's okay. You can go. Lè wá lọ́n tiẹ̀. Irú oúnjẹ wo ni o sọ pé o ṣe?
Sẹ̀mó àti ẹ̀fọ́ rírò.
Ah, no. Ìyẹn máa ti heavy jù fún mi. Ẹ lọ prepare nǹkan tó light.
Something like that. Kò sí something like ní sir. Ẹ tí fún mi lówó foodstuff tí mo béèrè lọ́wọ́ yín.
Oh, foodstuffs ó ló fẹ́ rà lánàá?
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló wá dé tó fi béèrè owó lọ́wọ́ mi látànà? Àdèjọ́ wa nulẹ̀.
Ẹ mi ò fẹ́ wá disturb yín lókè ni.
All right, tí má ṣe tán máa fún ẹ lówó. Then sórí ọ̀dọ̀ obìnrin tó ti ra fruit the last time, ibẹ̀ ni kò ti ra o. I love those fruits, eh? Okay. Bó tiẹ̀ ní.
Moyo, bọ́ ọmọ pé mi like gbogbo rubbish tó bá mi try. I don't like it. Kí ni gbogbo shit yìí náà? Ìwọ náà ló máa ń kó gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tí rìn yẹn kiri, àwọn extended friends, àwọn dancing.
Babes, calm down now. Kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ.
Wọ́n máa tó dé láti bí 30 minutes àti wọn àmì tá à ń dúró. Wọ́n máa tó dé náà ló ń sọ.
O ṣáà lè dalẹ̀ ayé ṣe. À ń bá bá ṣe pọ̀ sí la ṣe máa enjoy ara wa.
Whatever.
Kí ló dé táwọn náà tètè dé sí ọkàn jẹ́ kó máa sọ̀rọ̀ sí yàn ni? Àwọn náà náà dé yìí. Àwọn náà náà dé yìí.
Níta, má bínú, a ti kúrò nílé tipẹ́, traffic ló mú wa lọ́nà.
Ẹ jẹ́ kó rí burúkú kẹ́kẹ́ wọnú mọ́tò.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, traffic ni.
Ṣé ẹ já máa lọ. Embarrass. Tán ṣe rí.
Hi, babe. You guys are beautiful. Hi. You're beautiful.
Ah, kí ló ń ṣẹlẹ̀ yín bá? Ṣé mo wọ́n rí tẹ́lẹ̀?
Hey, shut up your mouth.
Peter, Peter, Peter.
Moyo, it's your fault.
Àwọn ló ń sọ̀rọ̀ tó ń pariwo? Mo fẹ́ harm anybody.
But nǹkan tí bá ti sọ fún yín ni kẹ́ ṣe. Ẹ gbọ́. Ẹ máa bọ̀.
Máa fún ẹ ṣáàbẹ̀ tó bá gbórí sókè.
You pass this one.
Hello? Fine girl.
Mo wá ṣeré ń bíbá rárá. Nǹkan tí bá. No, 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 no. Go back, go back. Come this way. I don't want to harm you, okay? Just separate yourself. Yeah, come.
Tó bá dé mọ́tò kò pa síbẹ̀.
Bàbá lọ tán, tó bá dún mẹ́rẹ̀, òkú gbé nìyẹn. Tó bá ti bí ẹ̀rà kò dùn. Tó bá ti bí ẹ̀rà kò dùn. No, it's okay.
Ayé mi o, Kóbi, Ọlọ́run Olúwa, mo kàn máa gbọ́ ni.
Àǹtí, kí ló dé?
Mo máa gbọ́ ni, kò ṣẹlẹ̀ sí mi rí. Ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀ báyìí ni.
Kí ló ṣẹlẹ̀?
Ayé mi o, àwọn kidnappers ni wọ́n ti kidnap Tóyọ̀sí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé fún ara wọn ló pè yín?
Wọ́n pè mí sí.
Fún ara wọn?
Fúnra wọn ló pè mí sí.
Ah, ẹ
Wo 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 nọ́mbà wọn, fúnra wọn ló pè mí.
wọ́n hide nọ́mbà yẹn ni. Àǹtí, bọ́n ṣe wà yẹn, owó ló fẹ́ gbà.
Ó pè mí sí báwo?
Ah,
Ó ṣe àtẹnumọ́rọ̀ owó náà fẹ́ gbà, owó náà fẹ́ gbà.
owó ló fẹ́ gbà, kò sí nǹkan tó fẹ́ fọmọ yín ṣe.
Ṣé o máa fún wọn? Ṣé o máa fún wọn dá mi lóhùn?
Àǹtí, ìgbà tó yẹ pé mo nǹkan ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ìta mọ̀ ni. Owó ló fẹ́ gbà, tó bá ti kidnap èèyàn báyẹn, owó ló máa béèrè fún.
Ibo la fẹ́ lówó tó ní owó náà fẹ́ gbà, owó náà fẹ́ gbà. Ṣé o fẹ́ fún mi lówó ni àbí wọ́n ló bá mi ṣiṣẹ́ owó mi?
Àǹtí, èmi ìbá ń ṣiṣẹ́ owó, ṣá máa fọmọ́lẹ̀ sọ́hùn ni.
Ẹ dábàá fọmọ lẹ̀ sáà nǹkan, ó yẹ kówó sílẹ̀ fún mi lówó. Bá mi gbé fóònù mi, ọlọ́pàá ni mo máa pè. Ṣé o ti gbọ́? Ọlọ́pàá ni mo máa pè.
Ṣẹ́rí, tẹ́ bá pe ọlọ́pàá, ẹ worst in case ni. Ọlọ́pàá gbowó, àwọn náà tún gbowó tiwọn. Ṣọyẹ kò sí ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́pàá ni mo máa pè, mo máa pè ọlọ́pàá ni mi nígbà. Mo máa pè ọlọ́pàá ni.
Àǹtí, ẹ mú fóònù wa, ẹ gbọ́, ẹ gbọ́, àǹtí, mo understand yín. Ṣọyẹ yín, ẹ jẹ́ ìṣòwò fún yín. Tẹ́ bá pe ọlọ́pàá, ẹ worst in case ni. Owó làwọn bíbí fẹ́ gbà. Ṣé understand mi? Owó ló fẹ́ gbà.
Bá mi pè ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ní kò bá mi pè. Ayé mi, Ọlọ́run, mo kàn gbọ́ ni kò ṣẹlẹ̀ sí mi rí.
Ẹ fi password yín sí.
Ọmọ mi tó lè jẹ́ kóbìnrin lọ mi ìmọ̀ ṣe máa bá mi yanjú ẹ̀.
Ẹ máa lock fóònù bíi pé géètì lẹ lock.
Máa yanjú ẹ̀ ọlọ́wọ́. Tó lè jẹ́ kóbìnrin lọ́mọ mi, ọkùnrin làwọn tó kidnap ẹ̀. Ah, lè dá mi.
Àǹtí, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ó jóbìnrin, kò jóbìnrin, kò sí ní tó fẹ́ fi ṣe. Owó iná ni. Tẹ́ bá ti fún ọ lówó, nǹkan tá a máa gbàdúrà àti kọ́lọ̀ jẹ́ kó pè padà. A máa retí pé wọn.
Ṣé rí tí òjò bá ń rọ̀, ẹyẹ oko kankan gbọ́dọ̀ dùn o. Agbára mélòó ni mo fẹ́ ní ní ojú ìbọn? Tẹ bá rí nǹkan ọjà olóró tó ń bọ́ ìsìn kó wá. Ọ̀gá kò ṣe máa fẹnu sọ ní o.
Gbẹ́nu sọ́hún. Wọ́n kó nǹkan ìjà olóró wá. Ìwọ tó wà nírú situation yẹn tọ́rọ̀ ṣojú ẹ̀, kílé tó máa sábọ̀ ní àgọ́ ọlọ́pàá àbí kó pa agbófinró lẹ́sẹ̀kẹsẹ̀?
Ọ̀gá, ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí. Ojú mi kòrókòró ní nǹkan yìí fi ṣẹlẹ̀. Ìbẹ̀rù tó wà lára mi gan kí n tó ẹ tẹ́ mú nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ọjọ́ kejì ti mọ̀.
Moshood, ilé ẹjọ́ kejì mọ́ kí iye tiẹ̀ tó sọ, àbí? Ó ti tó bí ọdún mélòó tó ti ń bá chief ṣiṣẹ́?
In the next 3 months, ó máa pé 6 years.
Ìdí nìyẹn tó rò pé o lè wá fi ọgbọ́n gbẹ̀yìn kó fi ṣe wọ́n ní jàǹbá.
Ah, ọ̀gá, mi ìmọ̀ kókó ń pa ẹ. Ṣe rí bọ́n bọ́ ìsẹ̀ ń ṣe dé lọ́jọ́ yẹn? Mo ti ẹ̀rọ pọ̀ rẹ̀ jọ ni wọ́n ni. Àyàfi ìgbà tó yọ̀bọ̀n mi ìmọ̀ anything ń pa ẹ̀, mi pọ̀ bẹ́ẹ̀ mi ì ṣe kankan.
Wá conspire pẹ̀lú àwọn kan láti jí ọmọ chief gbé kẹ́ lè bá a gbówó àbí kẹ́ lọ gbẹ̀mí àbí?
Mi ìmọ̀ ń pa ẹ, ọ̀gá.
Ṣé o ti rí ìmọ̀ràn tí mo fẹ́ gbà ni pé lásìkò ọ̀rọ̀ yìí ṣì ń dà, tó bá di torturing level, o ò lè escape ẹ o. In fact, Wàá sọ̀gbà tó jẹ́ ẹran pọ́ọ̀tì màmá ẹ̀. Torí àwọn boys mi máa fún ẹgbẹ́.
Mi mẹ́ni tí ń pa ọ̀rọ̀ yẹ believe bẹ́ẹ̀ gba nǹkan tí mò ń sọ gbọ́.
You can't escape this.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi lókè yìí o.
I don't know what to say.
Ẹ̀pọ̀n àgò jọ̀wọ́ máa ṣìkẹ́ o.
O lè escape ẹ o.
Ṣe èyí fún mi. Ṣé o rí nǹkan tó dálẹ̀? Ṣé o mọ̀ pé ìwọ ló ń gbáwájú ló ń gbẹ̀yìn tó fi jẹ́ kí n allow Bọ̀sọ́lá láti lọ sí patí tó lọ yìí? Ṣé o rí ibi tọ́rọ̀ dé báyìí? Ẹ àbúrò ẹ̀ náà ti kidnap báyìí. Kí ni mo fẹ́ ṣe ń bo mo fẹ́ wá gbà báyìí? No, kò sí wàhálà o. Ó tiẹ̀ dà. Ṣé bó ló mọ àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ lọ sí patí? Ó dẹ̀ mọ ibi tí wọ́n ti ṣe patí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣàlàyé fún mi sódà kájọ lọ.
Ah, no, daddy, mi ò mọ àwọn ọ̀rẹ́ yẹn o. Torí pé kí n bá lè cover Yọ̀sọ́lá up ni mo yẹ sọ pé mo mọ̀ wọ́n, mi mọ̀ wọ́n rí. But mo mọ̀, daddy, torí ẹ má bínú, daddy, ẹ jọ̀ọ́.
What? Ṣe yìí fún mi? Ò ń parọ́ fún mi.
Daddy, torí Bọ́sọ́lá kí rìnrìn báyìí tẹ́lẹ̀ ni mo ṣe gbà láyé ni mo ṣe wá sọ́dọ̀ yín pẹ̀lú ẹ̀.
O ò ní jẹ́ kí n trust ẹ mọ́. No, o ò ní jẹ́ kí n trust ẹ mọ́. But kò tí ì sí wàhálà o. Sórí nǹkan tó lè mú inú mi dùn sí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ò ní kí Bọ̀sọ́lá kó ṣílẹ̀kùn yẹn kó wọlé kó lóun ti dé. Níbo ló fẹ́ kí n máa wá lọ? No, sọ fún mi. Tí Bọ̀sọ́lá ò bá wọ inú ilé within the next 24 hours.
Mi kọ́, mo ní kí Bọ́sọ́lá lọ. Irú wàhálà wo lélẹ̀? Bọ́sọ́lá, where are you? Bọ́sọ́lá, where are you?
Wọ́n ti ṣe é fún mi. Kí ló wáá fi kú tẹ̀ ń sùn sí? Èmi kò mọ̀ sọ pé kó lọ náà lẹ́kọ̀ọ́ tẹnumọ́ látàrọ̀ tí dáàdì ti ń sọ̀rọ̀. Kí la fẹ́ ṣe sí nǹkan tó wà lójíjọ́ mọ́ màá ló rìn lọ tó padà wálé mọ́ yìí? Kí ló tẹ̀ àbí kí lẹ sọ pé ẹ bá ṣe fún wọn lẹ́kọ̀ọ́? Ẹ cover up àbí kí ni? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ o, ẹ wo ó ń sìn òun làárọ̀ ọmọ mọ́ báyìí o.
Àǹtí inú ẹ mọ̀ mí náà, ẹ mọ̀ pé mi ò kí ń sí lẹ́yìn gbogbo nǹkan báyẹn, but I just want my sister to be happy torí mo ṣe lọ cover up lọ́dọ̀ daddy. Ẹ̀wọ̀n nǹkan tí ẹ̀wọ̀n nǹkan tó ṣe fún mi sí.
Ẹ nígbà tí inú ti wá dùn báyìí sí, kí ló wá ń dọ̀pọ̀ inú dídùn báyìí? Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ẹ wo bí dáàdì ṣe ń pariwo, ẹ máa wọ̀n pé ẹ máa mọ̀ pé ara ọmọ ló ń ta wọ́n. Ẹ ṣé wọ́n sọ pé tọ́mọ èèyàn bá kó sọ̀kọ́ ọmọ ẹ nínú níbo làmọ̀ tó ń wà báyìí, ìyàwó làmọ̀ tó ń jẹ báyìí?
Mi mọ̀ nǹkan tèmi náà mọ̀ nìyẹn. Daddy sọ pé tí kò bá wálé in 24 hours, àwọn máa bínú sí mi.
Àwọn ibi tó bọ̀dá dírẹ́bà tó yẹ pé wọ́n máa bú mi lójoojúmọ́ ni. Nǹkan ike lọ́ fi wọ́n ṣọ́ tán lè ṣọ́. Ẹ dúró tọ ọmọ. Mò ń gbọ́ sáré sọ pé ẹ dúró tọ ọmọ. Ẹ dúró ẹ ṣọ́ ọmọ yìí, wọn ò rọ́mọ ṣọ́. Wọn ò rọ́mọ ṣọ́ o. Wọ́n lọ́mọ kan tó lọ ṣe bí àwọn lọ gbọ́jà ni o, bí àwọn lọ gbọ́jà ni o, àti ẹ̀mọ́ kan tó lọ gbé báyìí. Nǹkan kan náà lọ́ máa padà gbé tó fi máa gbọ́mọ yẹn mọ́ wọn lára. Àbí wọ́n lọ gba wọn short, àbí kí ló máa ń gbà yẹn?
Inú ẹ̀dá máa jìn ẹ̀ ò fura.
Ẹ́ Ọlọ́run jẹ́ ká rí o, ẹlẹ́dàá wa jẹ́ ká rí o, ẹ́.
Ibi ayé ń lọ o.
Nítòótọ́ lèmi àti ẹjọ́ wà ń jẹta náà. Mo dẹ̀ filẹ̀ sílé kí n tó wá tẹ́ḿpù mi. Gẹ́gẹ́ bí mo dẹ̀ yẹ filẹ̀ sílé bẹ́ẹ̀ náà mo ṣe délé bá a. So ó lè tiẹ̀ wá tírèsì mi yẹn. Ah! Ọmọ mi fọkàn sí yẹn.
Do not act for us. Jaiye, act for yourself. Ó dàbí pé ó mọ̀ pé àwa tá a dúró gẹ́gẹ́ ní àgbàlagbà actor tí a lè act dànù. Bí mo ṣe ń bí ẹ tẹ́lẹ̀, mo fẹ́ kó máa dá mi lóhùn. Where is Bọ́sọ́lá?
Mi ò sọ payán náà. Mi ò sọ payán náà, ọgbọ́n ilẹ̀ ń gbọ́ mi náà. Mo ti ń pe ọmọ yìí báyìí sí i láti jẹta gbé kọ́ mi.
Jaiye, ìwọ ní ṣé wọ́n san pààyàn ni? Ó rí pé ó careless gan ṣá. No, ó careless gan tó ibi pé tọmọ yẹn tó bá ń tẹ̀lé ẹ kiri, á ti mú ẹ, á ti pa ẹ bí chicken, á dẹ̀ ti gbàgbé ẹ, ó lọ nìyẹn.
Bọ́sọ́lá. Bọ́sọ́lá. Bọ́sọ́lá kọ́ là ń sọ bí ni. Kò lè jóhun. Bọ́sọ́lá pa mí dànù kẹ̀. Kò lè ever gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ rárá. Nǹkan tó dẹ̀ ṣe yẹn mo mọ̀ kó máa ní reason. Ìyẹn dẹ̀ lè máa find out. Àmọ́ ah ọmọ guys na fuck up o. Tẹ̀ ṣe yẹn náà kú díẹ̀ káàtó. Hey, Jaiye,
Fi story rẹ̀ by now o. Fi story sílẹ̀ o. Ó yẹ kó mọ̀ kan tó ṣẹlẹ̀ o. See, we've already crossed the Rubicon. Mind you, tó bá dẹ̀ provide ọmọ yẹn, wọ́n ló máa pay fún.
I swear with my life, Jaye, you will pay for this.
Mo ti débẹ̀, mo ti tọ́bẹ̀ wò, mo ti bá wọn mú o, mo ti bá wọn yẹ.
Ìwọ ń sùn, ìwọ náà ń sùn.
Inú gbó ńlá.
Nǹkan tójú pátá máa ń rí, ojú rò kí n rí. Nǹkan tójú yín máa rí ń bíbà ẹ̀, tẹ bá jáde, as in tẹ bá bọ́nú ẹ̀, ẹ̀ lè fẹnu yín ròyìn. Nítorí pé kí ni àwọn parents yín ò fẹ́ compromise, òun ló ṣì ń keep yín síbí báyìí. Ẹ ṣáà rí pé ọ̀kan ti kúrò nù yín. Àwọn parents ẹ̀ wọ́n cherish ẹ̀, àwọn parents ti tẹ̀yìn wọn ò cherish yín. In that case, àwọn parents yín tó ń ṣe bí olórí burúkú yẹn, ìyà jẹ yín.
Àwọn kò tuntun ẹ̀jẹ̀ ìjọ náà ẹ take it easy, ó ti rẹ̀ wá àti 3 days láti wà bíbá ẹ̀. Ọlọ́run á pèsè fáwọn parents wa náà, wọ́n á wá release wa, ẹ jọ̀ọ́.
Àmì o, mo bá yín ṣàmì torí káwọn parents yín rówó kó wá ló lè pay yín, ó dẹ̀ máa pay tiwa náà. Kí màálù yín má bàa kó sí gífà làwọn alápàtà yín ṣe kọ́bẹ̀ lọ́wọ́. Tẹ̀bá wá bílù pé báyà àwọn parents yín sọ pé àwọn ò lówó lọ́wọ́, oṣù 3 ẹ̀ sì wà ń bí ṣe gbọ́.
Ẹ́ oṣù 3.
Oṣù 3 kẹ.
Ta ló ráyè oṣù 3? Ókè tí wọn bá kó one week yìí, tí wọn kó one next week, ókè mi máa ṣe gbogbo wọn wọ́nà wọ́nà. Wọn ní lọ wá wọn fà máa lọ tà wọn fáwọn bólódò òkú.
Ṣẹ́gbọ́n tó sọ, ó ló máa lọ fà yín tà fáwọn tí ò wúlò.
Uncle Gaddafi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe serious pé máa fún wa lóúnjẹ?
Ah ah, tí mi ò bá ní ṣe mi ní sọ fún ẹ pé máa ṣe.
Oúnjẹ mi kí n jókèlè o.
Ẹ̀ wàhálà pizza. Ẹ̀ máa wọrí, máa bẹ get pizza.
Àmì o, àmì o Jésù, àmì, àmì, àmì.
Ẹ kúlẹ̀.
Màá pè é padà, màá pè é padà. How far?
Ẹ àǹtí, bákan náà ni o. Wọn ò tí ì rí Tóyọ̀sí rárá. Ẹ wò, àwọn ọlọ́pàá yẹn wọ́n ti ń try gidi gan. Wọ́n ń ṣe investigation wọn gidi. Kí n tó kó ń bẹ̀, wọ́n ti lock driver yẹn. And lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n raise signal tí gbogbo wọn lọ fún patrol. Mo ń sọ̀rọ̀ ìkòsí kankan nu wọn ní station. So mò ń retí ìpè wọn báyìí ní nírọ̀lẹ́, wọ́n máa pè mí padà.
Honestly, ọ̀rọ̀ ẹ̀ ó máa yà mí lẹ́nu ni. Àwọn ọlọ́pàá wọ́n ṣe investigation yẹn gan ni o, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn kẹ̀dẹ̀ tí ìrọ̀ ọmọ ti tèmi. Ṣé Tóyọ̀sí ti wà ń bí pẹ̀lú wa? Ṣé tó bá yẹ pé wọ́n ń ṣe investigation yẹn bí o ṣe claim pé wọ́n ṣe yẹn, ṣé àti ní rí Tóyọ̀sí? Mi ì mọ bó ṣe máa ń ronú gbà mí kòkò akọ̀dídé máa sọ̀rọ̀ ṣá.
Ẹ àǹtí, a lè fúnra wa Tóyọ̀sí, àwọn náà lọ máa wà.
Ẹ wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ náà là á pè yẹn torí pé wọn ò tí ì wá ọmọ mi kan dẹ̀ rè. Tó bá ti wá Tóyọ̀sí tó ti rí Tóyọ̀sí sìn, ìgbà náà máa tó mọ̀ pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹ ṣe máa bọ́ta lọ fúnra yín wà ni.
Mo lè bọ́ sa anyway, má tẹ̀ dá sọ̀rọ̀ mi mọ́.
Good. Mo ṣe rí pé ẹ appreciate nǹkan tí mo ń ṣe ni.
Má dá sọ̀rọ̀ mi mọ́ because ọ̀rọ̀ ẹ̀ o máa sọ̀rọ̀ bí ẹ tó yẹ pé o lọ́pọlọ lórí wà kọ́ dédé lanu bá ọ̀rọ̀ adé máa jáde. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Fine and good. Ṣó yẹ yín, ọmọ fẹ́ yá owó, orí owó yá. Ọlọ́run bò láṣìírí ni. Ọmọ tẹ̀ tún fẹ́ yá owó in other way, kò rí yá. Ọlọ́run yọ gbèsè lọ́rùn ẹ̀ ní tẹ́ bá ní má dá sí mọ́ mi ní dá sí mọ́.
Má dá sí o.
Kò sí nǹkan tí mò ń ṣe tí tẹ́.
Má dá sí.
Ok.
Because kò sí kan tó mọ̀ ṣe, ọmọ bó ṣe máa ronú, ọmọ kọ̀ọ̀kan ṣe. Àwọn ọlọ́pàá wọ́n ti ṣe, wọ́n ti mọ̀.
Ẹ má wọrẹ, máa dá yanjú ẹ.
Òpònú òṣì. Odidi ọmọ là ń sọ̀rọ̀ nípa èyí mẹ́. Odidi ọmọ, ọmọ tó yọ̀ sí, odidi ọmọ.
Ọmọ tó bá nìrìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀. Márùn níṣẹ́ ni ìwọ ọmọ ò ní mọ̀mọ́ ṣòkì gbẹ́.
Bàbá, ẹ wò, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, mi ò rí Bọ́sọ́lá. Ẹ wò, kò sí gbogbo ọ̀nà téèyàn fi ń wá nǹkan níyàn tó bá sọnù tí mi ò ti fi wá ọmọ yìí, mi ò rí o. Kódà àwọn ọlọ́pàá pàápàá tàárọ̀ tọ̀sán tòru wọ́n fi ń bá mi ṣe wàhálà, àti rí o. Ṣé wàhálà wà báyìí? Ẹ kí ni mo fẹ́ ṣe?
Wo mọ́jẹ́mi ọ̀tàn, bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ní ọmọ mú lélẹ̀. Bá òrígun àwòṣẹ bọ̀, bá a bá sì rà kàlàmàgbò a ò ṣòro. Ẹyẹ tó mẹbọ jẹ bí gúnugún ò tí ì sí. Nínú ẹyẹ tí ń gbádùn òkú jù láyé yìí ńlá kàlàmàgbò. Bá ò bá rorò, nǹkan kan ò ṣeé ṣe o.
Àwárí lobìnrin wà kó oṣù. Ó di dandan kọ́ wá aláwárí o. Bí bẹ́ẹ̀ kọ́, mo ní bí bẹ́ẹ̀ kọ́, ṣó o ti gbàgbé ni bá a ti ṣètùtù fẹ̀mí rẹ̀ mi? Mọ́jẹ̀lẹ́mí ọgbà padà o.
Bàbá, ṣé mi ò wá ti dáràn báyìí? Ẹ wo kẹ́ẹ̀sì máa wo ìyá tí wọ́n mú ọmọ ẹ̀ àti Bọ̀sọ́lá táwọn olórí burúkú yẹn mú wọn. Wọ́n ti pe ìyá yẹn tí wọ́n ti béèrè owó lọ́wọ́ ẹ̀, tí ìyá ti fún wọn lówó, tó ti fọmọ tiẹ̀ lẹ̀ o. Wọn ò fọmọ tèmi lẹ̀ o, èmi ò rẹ́nikẹ́ni pè mí o. Nọ́mbà tí wọ́n fi pe ìyá yẹn mo tún gbà á, mo tún fi pè wọ́n, switch off ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni mo tún lè ṣe?
Ọgbọ́n inú lejò lò. Gbogbo ọgbọ́n tí ìwọ náà bá mọ̀ pé o lè dá tó fi rí mọdé yìí láwárí ní kò dá o. Ṣùgbọ́n èmi náà mo dàbí ọgbọ́n lọ́dọ̀ mi níyà yìí tí ń fi rí wípé ọbọ̀ sí wíwá. Ṣùgbọ́n tá a bá rí dùgbẹ̀dùgbẹ̀ tí ń mè lókè yìí, ẹ̀pọ̀n àgbo ni o. Tó bá jábọ́ tán, yóò tàbára lé, yóò tàbára òkú. Kọ́dẹ̀ ẹni tí ọmọgbà tá a jọ ń ṣe pọ̀ yóò tàbá pẹ̀lú.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀.
Kí n mọ́jì orí bẹ́ẹ̀.
Ẹ máa tún máa gbìyànjú.
Wá láwárí o. Wá láwárí o.
Máa gbìyànjú.
Wá láwárí o.
Ṣàṣírí ò ní tú báyìí.
Ojú olóko ga.
Ẹ wo, mo fẹ́ kẹ́ ní sùúrù dáadáa. Inú mi dùn pé èmi tí mo já IPO case gangan òun lè bá lọ́fíìsì lẹ́nu. Ṣé ti rí, àwọn agbófinró wà ń ta dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn láti dá sẹ́nu iṣẹ́ láti ṣàwárí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Àdúró rárá, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ yìí dídùn lọ́sàn àṣọ.
Ọ̀gá ọlọ́pàá, tí n bá ní mi ò wà disappointed, irọ́ ni mo pa.
Yes. Ah.
Okay, for instance, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, where is let you expect to run to if not police station? Ẹ wo gbogbo wọn tẹ́ ẹ sọ ni mo gbọ́, bẹ́ẹ̀ mi ò gbà rárá rárá. Ah, ṣé bí wọ́n nídìí ọdún ní yàrá ọ̀bọ? Ẹ para báyìí dẹ́ nílé ọkọ. Òpópónà báyìí òun lọkọ̀ máa ń tọ̀. Tí a bá ń wọ́ daràn tàbí bóyá nǹkan báyìí ṣẹlẹ̀, ṣé bí police station náà la máa wá?
Ah, Chief, mo mọ̀ pàrọ̀ ọmọ ló ta yín. In fact, èmi fúnra mi understand bẹ́ẹ̀ ṣe ń feel.
Òun la wá tí ò sí àyọrísí rere kan jù bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ yìí. Ẹ wá nǹkan ṣe. Mo wà disappointed o.
Nǹkan kan ni mo fẹ́ kẹ́ ṣe fún wa. Ṣé ti ríṣẹ́ yìí tó bá ti dérú situation báyìí, èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù dáadáa. Just a little patient. I'm very sure pé a máa ní good news láìpẹ́. Èmi tẹ bá lọ́fíìsì lénìí, ẹ dédé bá mi lọ́fíìsì o. A ti lọ kó àwọn kan láàárọ̀ ẹ̀ ní àwọn tá suspect dáadáa. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹni tó bá ṣẹ̀ náà la máa mú. Nígbà tá a máa investigate wọn, tá a wo bí situation àrí pé innocent ni wọ́n. Ìdí nìyẹn tẹ́ fi bá mi lọ́fíìsì.
Ẹ wò ó, ọ́físà, ẹ jẹ́wọ́ fún mi. Ṣé rí tápá yín ò bá kan tó wà lẹ̀? Ẹ jẹ́ kí mi mọ̀. Ṣé bí màá dẹ̀ gbórí tẹlifíṣàn lọ máa lọ announce? Ẹni tó bá bá wa rá àwọn ọmọ yìí o, ẹ̀bùn pàtàkì wà fún o. Tó bá dẹ̀ jẹ́ àwọn kidnappers yìí ni wọ́n ní ìdí owó náà fẹ́ gba iye kan, ẹ jẹ́ kí mi mọ̀.
Chief, ẹ jọ̀ọ́, at this junction, mo ní láti ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín. Ṣé tí situation bá wà báyìí, a ní láti ṣe sùúrù kan. Kò ń ṣe ordinary sùúrù pé torí kẹ́ lè tètè ráwọn ọmọ o. Ṣé tán bá ti pé à ń gbé ìgbésẹ̀ kan tó jọ ẹ̀rù, tó jọ panic, à ń empower àwọn criminals yẹn ni o. In fact, they can do and undo. Mo dẹ̀ rò pé ẹ̀yin náà gbàdúrà kẹ́ ráwọn ọmọ yín láyọ̀ àtàlàáfíà.
Ẹ wò, ẹ má wàá jẹ́ kó pẹ́ rárá rárá rárá.
Àtọ̀ sà,
Nítorí pé ìrètí pípẹ́ ó máa ń ṣọkan láàrẹ̀.
máa ń ṣọ̀kan lára. Ọlọ́run á fún wa rí lágbára Ọlọ́run.
Thank you very much. Ẹ ṣé, màmá rí i.
Ọmọ Iyẹni àti Bíntù, àwọn méjèèjì wà lálàáfíà. Wo ọ̀gbẹ́ni, dákẹ́nu ẹjọ́. Tí o bá fẹ́ fojú sunkún àwọn ọmọ ẹ̀, ₦10 million ni. Mi ò ní kó ṣe yé ẹ̀. Mo sọ iye owó tó máa sọ fún ẹ ni. ₦10 million ni mo sọ fún ẹ pé kò san. Tó bá kọ̀ láti san, tó kọ̀ láti san, wọ́n á sin àwọn ọmọ ẹ lójú ẹ.
Bọ́kọ́lé ogún bọ́ra lé ọgbọ̀n torí ọmọ ni. Torí ọmọ ni. Ìṣúrù gbẹ̀yìn dà ó ń lájà o.
Kó má jẹ́ pé àwọn people yìí kò fẹ́ pa wá ni.
Ẹ̀yin girls, mo lérò pé ká face àwọn people yìí lẹ́ẹ̀kan náà. Àbí kí la fẹ́ ní a ṣe fún wọn tó ṣe fi wá sílẹ̀ for so long? Ó ti fi wá sí ibà, ó ti pẹ́ náà.
But a lóhun ìjà tá lè fi dojú kọ wọn. Ẹ̀yin náà mọ̀ pé àwọn méjèèjì tó máa ń wá sí ìbáyìí, wọ́n máa ń mú bọ̀ dání. Kí làwọn mẹ́rin ní ta fẹ́ fi bá wọn jà? Tó bá lọ fèsì wọn sí, tó bá lọ yìnbọn àbọ̀ lọ gún kan àbọ̀ lọ ṣe kan léṣe nínú wa, kí la fẹ́ ṣe? Ẹ wò níbi tọ́rọ̀ dé dúró yìí, àmọ̀ràn yẹn ò lè work.
Ó ga o. But Bùsáyọ̀, kí ni ìwọ rí sọ̀rọ̀ yìí?
Gbogbo nǹkan tẹ́ sọ látàárọ̀ ni mò ń gbọ́. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín, ọ̀rọ̀ yín kò dàbí pé ẹ̀ ń pọ́n mi sínú apẹ̀rẹ̀. Torí pé àkókò mọ bá ṣe dé bí báyìí. À ń bọ̀ tí bọ̀ sí bá ṣe máa kúrò ń bí báyìí. Ẹ wò, gẹ́gẹ́ bí ẹni ṣe sọ, èmi ti gba kádàrá tèmi o. Àti máa wò ló kù báyìí.
Ẹ wò fẹ̀kàn tẹ́lẹ̀ o, wọ́n máa ń kìlọ̀ fún mi pé pátí àtẹnu tó ń bá kiri wàá kó ní tiẹ̀ ń jọ kan mímọ̀ pé mo ti kó next time ní oníṣẹ̀lẹ̀ bọ́ ibi tá a wà yìí, èmi ti gbà ká mọ́ anything tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ àbí.
No now, má sọ̀rọ̀ báyìí now, má lose faith. Àwọn mẹ́rin la wà ń bí báyìí. Ẹ ká pray, ká gang up against wọn and then we'll find our way out.
Tí ń gbà náà láti jọjọ.
Kí ló ń rò? Ace, stand up. Stand up! Yeah, follow your teacher. Follow your teacher. Stand up. Follow your teacher. Follow your teacher. Follow your teacher.
Èmi mi náà lọ ni, àbí sáwọn people tèmi ò cooperate. Ẹ̀mí má fi mí lẹ̀ sí mi báyìí náà.
Wọ́n máa kí ẹ kó ìtì kùn ẹ́.
Owó dùn ní, ipò dùn lò, ibi ayé lọ mẹ́mọ́ ò fura.
Very, very.
Ibi ayé lọ mẹ́mọ́, ènìyàn burú o, mo gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù tìyẹ ni. Mẹ́rin tó kù tìyẹ ni. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi lókè yìí o, ẹ̀pọ̀n àgbò jọ̀wọ́ má ṣì jẹ́ o.
Bàbá o.
Hello.
Ẹ mo ti rí nsìn, mo ti rí.
Oh, that's good, that's good. Ṣáà hold on bẹ́ẹ̀, hold on lórí fóònù bẹ́ẹ̀. TB. O ti rí mọ́tò black ẹ̀. Ó yá, wò lọ straight. Wẹ̀yìn ẹ̀ lọ straight lọ, ta ló ń rí? Kí lè observe lẹ́yìn?
Kò sẹ́yìn kankan bẹ̀.
O rí nǹkan kan?
Ẹ nà.
Woman yẹn ń kọ́?
Ó ti wọlé, ó ti wọ left side yẹn.
Okay. Hello? Máa lọ straight. Yà sí left yẹn. Wàá rí igi kan lọ́ọ̀kan yẹn. Gbé kinní yẹn síbẹ̀.
Mo ti rí sà, mo ti rí.
Gbé owó yẹn síbẹ̀.
Mo ti gbé lẹ́sà. Ẹ jọ̀ọ́ sà, dádì, ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi kọ́.
Definitely kó tó délé wa ti bá àwọn ọmọ ẹ ń bẹ̀. But tó bá smart ju ara ẹ lọ, o ò ní rí àwọn ọmọ ẹ mọ́ láíláí.
Ẹ ṣé sà. Yes sà.
Ọmọ tó bá rìnrìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀ parọ́ níṣẹ́ ni ìwọ ọmọ ò ní mọ̀mọ́ ṣòkì bẹ́ẹ̀. Ẹrúgẹ́rẹ́ jàre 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 ẹrúgẹ́rẹ́.
Ó ti wọ bẹ́ẹ̀.
Chief, ṣé ti rí ọ̀rọ̀ àwa agbófinró? Àrò ni ò wálé Oníkòyí ò sinmi ogun ni o. Ó dìgbà tí ọwọ́ pálábá àwọn ọ̀daràn yìí bá ségi káwa náà tó jáwọ́ lọ́rọ̀ wọn. Àti pé àwọn ọlọ́pàá tiẹ̀ ti wà nígboro tí wọ́n ṣe ìwádìí tó gbóná lórí ọ̀rọ̀ ọmọ yìí láìpẹ́. Tó Chief, Ọ̀rọ̀ yẹn á yanjú.
N tó ń jọ mi lójú ni pé wọ́n lọ ṣe release àwọn méjì kan ni. How come lọ́mọ mi ò ṣe sínú ẹ̀? Ṣé tówó tí mi ò ní ni or what?
Chief, mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Ṣé ti rí ọ̀rọ̀ àwọn tí wọ́n dá sílẹ̀ yẹn gan, òun ló jẹ́ ká wá conclude pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ yanjú. Torí pé ìgbà yẹn gan la mọ̀ pẹ́rù ń ba àwọn ọ̀daràn yẹn, torí pé wọn ò fọwọ́ kan àwọn ọmọ yẹn rárá. Nígbà tá a dẹ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n sọ pé àwọn ò dá ojú ọ̀daràn kankan mọ̀ nínú àwọn tó jí àwọn gbé. Nǹkan tó fà nìyẹn. Nígbà táwa náà ti wá rí pẹ́rù ń bà wọ́n, làwa náà ti wá tighten up research àti investigation wa ká lè bá ọ̀rọ̀ yìí débi kùnkùndùn.
It's okay. Okay, láìpẹ́ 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 náà ni mò ń gbọ́. Mo ti ń gbọ́ láìpẹ́ yìí tipẹ́. Ìgbà wo gan-an la wá la lè ní lọ́kàn nísìnyí pé wọ́n fẹ́ fi sílẹ̀? And kí ló dé tí wọn ò ṣe release ọmọ tèmi?
Chief, ṣe rí nígbà tá a jókòó lórí ọ̀rọ̀ yìí, ó yà wá náà lẹ́nu pé Bọ̀sọ́lá nìkan ni wọ́n release nú àwọn tí wọ́n kó. Àmọ́ ibi tí àwa náà ti wá rí pé ọ̀rọ̀ yẹn ó jọ nǹkan tó máa fún wa lágbára ni pé wọn ò ní lè ṣe ọmọ yín ní ìjàmbá kankan. Tó bá dẹ́kọ̀ tí wọn ò jáwọ́, báwo ṣe fi ṣìkún òfin mú wọn rèé ló bá tán.
Ìwọ ló máa ṣàánú mi. Má má jẹ́ kí tèmi gbé lórí ọ̀rọ̀ ọmọ yìí. Kọ́kọ́ máa gbọ́dọ̀ ṣe Bọ̀sọ́lá.
Chief, nǹkan kan ò ní ṣe Bọ̀sọ́lá. Èmi ń fi dá yín lójú pé ayọ̀ àtàláfíà lè máa fi rán ọmọ yín. In fact, ẹ̀yin gan amúlọ́lé inú yín á dùn. Mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Dídùn lọ́sàn á sọ.
Ọ̀gá o. Jaiye, calm down, calm down. Ó mọ̀ mí náà, ó mọ orí èèyàn tí mo jẹ́. Wetin I do, mo kàn try láti protect everybody ni na. I no fit am all of us. Nǹkan tí mo rí yẹn, tí mo rí tọ́mọ yẹn ṣe ń ṣe, mo kàn rò pé ah, àsọmọgbọ́n ọmọ bọ́ọ̀ì, mo dúró, mo ń sọ, mo rò pé ah, ọmọ yìí opponent ló máa ràn wá. Na why I say make I do wetin I do. You know me say I no be snitch.
Guy, Alaye, stop am.
Ó mọ̀ mí.
Wetin you dey tell me? You be snitch, guy. Why you dey tell me? Come on, no dey fuck. You know wetin Bosola be to me now. Ó dẹ̀ mọ̀ bó ṣe jẹ́ sí ìwọ gan fúnra ẹ̀. If we comot go anywhere, you know say this guy na my investment now. Gbogbo owó tá a ná, Bosola ni. Investment kan tá a ní, òun nìkan ni now. We go go club, na you dey order drink pass. All the bills wey we dey pay, na this guy dey give us money wey dey take pay am now. Ọ̀rọ̀ wa délẹ̀ tán, o lè pè mí, o dẹ̀ sọ pé òun ṣe snitch. Wàá pè mí, wàá sọ nígbà báyìí lọ́rọ̀ ṣe rí o, ò wá lọ gbẹ̀yìn gbẹ. Fuck up ní Gani ẹ̀mẹ́.
Jaiye, Jaiye, ọ̀rọ̀ tó sọ yẹn ó pọ̀, ó dùn mí gan, but you be my nigga, nothing wey I fit do. Okay, no vex for me. I know say I don fuck up, my bad, I know, no vex for me.
Make I no vex. So make I no vex, make I ex the matter now. Wetin you wan dey do now? Wetin you tell me say make I no vex? Wetin you dey tell me now? Wetin you try to irritate me now?
Oh, no vex na. Wetin I wan do? Ṣé kí n lọ pààyàn fún ẹ ni? Ah, I don tell obìnrin pọ̀ anywhere. Because of girls, you dey para for your nigga. But you dey one nigga tá ti wà tipẹ́. You dey vex for me. Ah, o mọ tóbìnrin ṣe pọ̀ ní tó bá fẹ́ kí n lọ beach máa gbọ́mọ fún ẹ, kí n lọ sleeping, mo lè gbọ́mọ márùn-ún fún ẹ. Why you dey do like this na? No dey vex for your G.
Hello?
Ẹ lọ́n Kújáyé. Ẹ̀yà Bíńtà ló ń sọ̀rọ̀.
Binta, wetin happen?
Àwọn guys kan ló ń kidnap ẹrù wa, so ìgbà tó dẹ̀ yà ló tún fi wá sílẹ̀.
Bosola ńkọ́?
Ẹ wò ó, torí ọ̀rọ̀ Bùsọ́lá náà ni mo ṣe pè yín o, because bọ́n ṣe release wa báyìí ni àwọn ọlọ́pàá interrogate èmi àti Yẹni. Èmi dẹ̀ ti mention orúkọ yín. Ìgbà tán bẹ̀rẹ̀ pé ta la mọ̀ mọ́ yín náà dẹ̀ ni mo mọ̀ mọ́. So torí ẹ̀ mo ṣe pè yín sí pé bóyá kẹ́ ẹ farapamọ́ síbi kan, because wọ́n lè any moment ń sìn wọ́n lè máa wá yín káàkiri or something.
Ọlọ́pàá ń wá mi.
Ok, ṣá mo ní kí n sọ fún yín náà. All right.
Guy, o gbọ́ now. Na why I put phone for speaker make you fit dey hear wetin the guy dey talk. You èmi, ọlọ́pàá lè mé mi o. Ọlọ́pàá lè mé mi o. But guy, you be fuck up nigga.
No, Jaiye, ṣé ọlọ́pàá ló yẹ kó máa ṣe báyìí? Dey fear because of police. Bàǹtì bàǹtì. Ọmọ ṣé màmá fọ́fọ́ ọlọ́pàá níbi tí mo dé yìí? Bọ̀rọ̀ yìí ó ti wá di oríta ìyá kú ọmọ sọnù. Bàǹtì mọ nǹkan tó máa ṣe tó bá máa gbéra tó bá dẹ̀ máa jápa ni. Ah.
Gbogbo ilẹ̀ tí wàá rí ń sìn o. Ìjọ yẹn tí mò ń sọ, mò ń bẹ̀yìn, mò ń sọ fún yín pé mi ò mọ̀ ọkàn pa ọ̀rọ̀ ọmọ yẹn. But wetin I dey talk? Dey para, dey para, dey para. Now matter don reach matter now. Ẹ ti rọ́rọ̀ pé mi mọ̀ ọkàn pa ẹ̀. Ọ̀yẹ́ òkè mi o. Àwọn tí ò yẹ kó dá sọ́rọ̀ ti dá sọ́rọ̀ eléyìí o.
Mo dẹ̀ wá gbogbo ẹgbẹ́ tá à ń ṣe, mi ò ṣẹgbẹ́ ọlọ́pàá o, kò mi ò lè lọ sẹ́wọ̀n mo ṣe rí yìí o. Ṣó ti yé? Mo kàn pé káwọn kan ṣe bí ọmọ boy. Kò sọ. Banti when they call me, you no dey there.
Banti, ṣóòótọ́ ló sọ?
Aláyé, ó tọ́ ni o. Ìgbà táwọn ọ̀rẹ́ Bùsọ́lá pè adé díẹ̀, mò ń gbọ́ báyìí, ó gbé fóònù sí spíkà báyìí tí mò ń gbọ́ tó ní ọlọ́pàá ti wá kó anybody o. Ah, èmi dẹ̀ fọ́ sára o. Bọ̀ aláyé àsọmọ bọ́ọ̀ì, èèyàn tún gbọ́dọ̀ fọ́jú náà. Bọ̀ ọ̀rọ̀ ẹ̀ sìn ó ti di omi ti pọ̀jọ́ ká lọ o.
Guys, mo understand everybody. Mo understand ìwọ. Mo understand àwọn guys tí wọ́n ń para tẹ́lẹ̀ náà kó lè dà ní o. Bá ṣe máa ń ṣe é nìyẹn, gbogbo wa la mọ̀ pa no rules, so a lè gbọ́dọ̀ follow ẹ̀. Kò sẹ́ni kankan tó máa ṣẹ̀wọ̀n nù wa, kò dẹ̀ sẹ́ni tó máa fojú balẹ̀ ẹjọ́. Ó ti yé ẹ look ẹ̀, ọmọ boy máa ń strong ni o, ó ti gbọ́. Èyí wọn máa múyàn kan nìkan máa sọ̀rọ̀, o a máa wo márùn ni, nobody tó máa ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ akíkanjú. Ló máa ń mọ̀sá nígbà tó bá ń jà lọ́wọ́. Màá fẹ́ kẹ́ni kankan lọ fara ṣoko títí tí ẹ máa fi gbọ́ nǹkan tẹ́ bá fẹ́ gbọ́ lórí temple platform. Now ẹ jẹ́ ká make way.
Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra máa lò bá.
Ẹ make way, guys.
Ọ̀dọ́ Ìsẹ̀yìn ò rọra máa ṣe. Torí pé ayé lọ́jà ọ̀run nílé.
Iná ti jó dórí kókó, omi ò ṣeé pa. Ẹ̀rú kọ́ sì ti kọ̀ jálẹ̀, ó lóun ò ṣalátìlẹ́yìn fọkọ́ mọ́.
Wòǹkò wòǹkò lọ́wọ́ ojú oró tó ga.
Ẹnu lásán ò ṣeé kọbi. Ẹnjìníà, ẹnjìníà, ọjọ́ 2 péré ló kù o.
Agbọ̀nsẹ̀ ìka mọ̀ ń sẹ́.
Ọjọ́ 2 ò sì lè gbéra wọn pọ̀n ní méjì méjì. Bí ọjọ́ 2 bá pé, gọ́ngọ́ ò sọ.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò lálátìlẹ́yìn mi àfẹ́yìn. Ẹ wò mi ṣe láàánú, àánú yín ni mò ń tọrọ, ni mò ń bẹ̀bẹ̀ fún. Ẹ ṣàánú fún mi. Kò síbi tí mi ò ti wá ọmọ yìí dé, mi ò rí. Gbogbo ọgbọ́n tẹ ẹ bá lè bá mi dá sí, ó ní kẹ́ ẹ bá mi dá o, ó ní kẹ́ ẹ bá mi dá bàbá o.
Borí bá ti kú, ẹjẹ́ apalábẹ́ sí i. Òǹbẹ̀ tí ó ṣe bí àdán ò lọ́wọ́, òdìdẹrẹ́ ẹnu wọn ni wọ́n fi rọgí. Adákẹ́jà ń bínú o, adákẹ́jà ń bínú o. Láìpẹ́ yìí, kó mọ̀ jẹ́ wípé àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin.
Ah! Bàbá, ẹ má jẹ́ n kú, ẹ má jẹ́ n kú torí Ọlọ́run. Bí mo ṣe sọ síwájú, kò síbi tí mi ò ti wọ́ ọmọ yìí dé, mi ò rí Bọ̀sọ́lá. Kójówó ni wọ́n fẹ́ gbà. Mo ṣetán àti fún wọn, àmọ́ mi ò rí. Gbogbo àwọn ọmọ yòókù tí wọ́n jọ mú náà ti fi sílẹ̀. Gbogbo ọ̀nà tí má máa gbé gbà ní kẹ́ ẹ ṣàánú mi.
Tó o bá ti wá mọ̀ wípé ọ̀fẹ́ kú, ọmọ kejì ńlá lò.
Ṣèyí fún mi. Bàbá, ọmọ kan ṣoṣo tó kù mí kù nìyẹn. Ìyẹn máa le díẹ̀, kò lè ṣeé ṣe o bàbá.
Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe bàbá.
Tí ọba ti wá lè ṣeé ṣe, á jọ wípé ńjọ́ mẹ́ta òní kí wọ́n máa díkà lẹ́yìn rẹ̀ ṣó.
Bàbá, alọ́mọ kankan ṣoṣo tó kù mí kù nìyẹn. Ẹ
Wò ó, ẹran tọ́dẹ bá kọ́kọ́ pa ìní ju àpò. Láìpẹ́ yìí, Bọ̀sọ́lá ń padà bọ̀. Sọ gbọ́, ń padà bọ̀.
ẹ bàbá,
Kí tún ni?
ẹ wò, ṣe rórí tàtàdé, ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín.
Ń gbọ́.
Ṣe rí Bọ̀sọ́lá kì í ṣọmọ bíbí inú mi, ọmọ àbúrò mi ni. Ìgbà tí ò lówó lọ́wọ́ ló mú wá sọ́dọ̀ mi pé kí n bá òun rán níléèwé, kí n máa bá òun tọ́jú ẹ̀. Ṣe rí Ṣèyí fún mi, òun nìkan lọmọ ṣoṣo tó kù mí kù láyé lọ́run báyìí. Nígbà tí n bá tún wá lò, ta ni mo fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Gbogbo owó náà tí mo ṣe kìràkìtà tí mo ní, ta ni mo fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Nítorí ẹ̀ Bọ̀sọ́lá ẹ̀ ní kẹ́ ẹ jọ, kẹ́ ẹ bá mi ṣọ̀nà gbogbo bá ṣe máa rí. Òun ló ṣe é lò ó.
Kọ̀tán ọkọ ọlọ́kọ báyìí ńlá fi wú òkìtì ẹ̀gàn bọ́bá lè yàkọ́yà. Dákun, ọmọ ọlọ́mọ tí wọ́n fẹ́ lòun, ẹnì kọ́kọ́ ló bí yìí. Mo bí ọ léèrè, sẹ́nì kọ́kọ́ ló bí yìí. Wá gbọ́ mi dáadáa o, ọ̀pẹ̀ láyé, ojú rẹ̀ ò ní rí bi ìkan báyìí ńlọ fọwọ́ mú. Sóòrí tí n bá fẹnu yìí, tí n bá fi sọ̀rọ̀ fún ọ jẹ́ gbọ́, ṣùgbọ́n bí n bá fi kébì fún ọba ọba jẹ, ikú ni tí kì í ṣàrùn. Bí mo ti ń wọ̀ lórí ìdó. Àyà gbà báyìí, mo ní kó gbà báyìí.
Bàbá, bàbá ìṣàánú.
Sọ̀gbọ́n tí mò ń wí ni.
Ajá mọ̀ kòkòtò kọ̀tán ní ìsìn ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Orò wọ̀lú ọgbọ́mọ tálákà lọ, gbogbo olówó ní yọ̀ṣẹ̀ṣẹ̀. Orò wá ṣẹ́rí padà wọ̀lú ń dún yùmùyùmù, ó kó gbogbo ọmọ olówó, ariwo wa ta. Ẹ̀yìn gbà tó ọmọ tálákà kú, tí tálákà bẹnu jẹ́, ta ló rẹ̀ lẹ́kún? Ó ti dé bọ́mọ olówó nù. Ebe ẹran olùwọ̀ ni mo ní kọ́ lọ rè wá wá ká fòrò. Ó di dandan kọ́ wá wá. Nítorí ò fẹ́ gbà olóró gbà lọ́wọ́ rẹ̀. Kì í ṣe pẹ́rìn ìyẹn olùwọ̀ ni iṣẹ́ tó ṣe mo ní kọ́ lọ rè wẹ́ran rẹ̀ wá. Ó sì di dandan kóró gbà lọ́wọ́ rẹ̀. Àti kò sọ́nà kankan tá a lè gbàgbé ibi tá a bá ti gbàgùn báyìí náà lágbàdà jábọ́. Gbogbo ẹ̀yin bímọ bímọ ayé, lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ṣọ́ra, ẹ ṣọ́ra yín, ẹ yéé fi ọmọ ákàkiri síbì kankan mọ́. Àgàgà ẹ̀yin tẹ́ ń fọmọ ṣọmọ ọ̀dọ̀, ní tí wọ́n ń fọmọ dá lára rèé o. Bọ́ bá lọ rèé mọ́mọ lọ́mọ ní ìsìn tó fi gúnṣẹ́ tó fi gódó, yóò wá lè rí fáwọn Ọ̀yọ́ lọ́mọ wípé ọmọ wọn ti ṣánkú. Gbogbo ọmọ yín tẹ́ ẹ bá bí, ẹ tọ́jú wọn fún alára yín. Ẹ̀gbọ́n mi lówó, ọ̀gá mi lówó, ibẹ̀ lọmọ mi ọmọ gbé. Ẹ ṣọ́ra o. Nínú òfin, nínú ọ̀la, ńlọmọ pàǹdọ̀rọ̀, ìní tí là, ìní tí lu láyé. Ẹbí bákan lẹ́yìn náà ṣe dàgbà, ó ṣe wá di wípé ẹ̀wà bímọ lẹ̀, ẹ̀ ní lè tọ́. Ẹ mọ́ fọmọ aṣíbì kankan mọ́ ní tí wọ́n ń fọmọ alára ní tí wọ́n fi ń dá lára nù.
Ibi ayé lọ ó mẹ́mọ́, ènìyàn burú ó mọ̀ gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù tiẹ̀ ní.
Mi lágbára o.
Mẹ́rin tó kù tiẹ̀ ní. Bọ́kọ́lé ogún bọ́ra lé ọgbọ̀n torí ọmọ ni. Torí ọmọ ni. Ìṣúrù gbẹ̀yìn dà
Ẹ̀rín ara mi dẹ̀ ń pa mí.
ẹ̀yin ò fura.
Àṣé kọ́kọ́rọ́ ọlà tí mo fi ìkánjú gbà lọ́jọ́ sí, lẹ́kùn ìbànújẹ́ ni mo máa padà fi ṣí. Mo ti torí ìpọ́njú, mo fi nǹkan ọmọkùnrin mi ṣoògùn owó nítorí pé ọkàn mi balẹ̀ wípé mo ti bá kọ, mo ti bá bọ̀. Àṣé nǹkan kù lẹ́yìn nǹkan. Mo yọ̀, mo yọ̀ sọ̀rẹ́.
Ẹ̀yà ẹ pẹ̀lẹ́ sá. Ẹ only reason ẹ̀yà ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Mo rí pé ọkùnrin lẹ́yìn, then ọ̀rọ̀ mi máa yé yín better ló yẹ kí n excuse yín síta.
Ṣé ara ẹ̀ sá ti balẹ̀?
Ẹni sùn sá. Actually, I try best wa, but I lose it.
You did what?
Ẹni sùn, ẹni sùn, ẹni sùn, ẹ sà, ẹni sùn, mo fi ìpè máa lè handle shock yẹn.
Ah! Doctor! Doctor!
Ẹ má jẹ́ kí ìyàwó yín mọ̀. Tẹ́ bá dìde ẹ lè explain fún ọ, but for now, ẹ try to manage the situation. You're the man here. He said, you ẹni sùn. Please excuse me.
Ara ẹ̀ tí ń balẹ̀ wọ́n ní
Bá mi sọ̀rọ̀, kí ló ṣe ọmọ mi? Ọmọ mi kọ́.
mi ò ní parọ́ tán ẹ̀, ó ti ṣaláìsí.
Ọlọ́run! Ọmọ mi! Doctor! Ah, Ọlọ́run! What happened to my daughter? Ah! Inú hospital wo ọmọ mi? Ah, doctor! Kí ló ṣe ọmọ mi? What happened to my daughter? Ah, doctor! Mo dáràn. Doctor!
Bí eré bí eré, mo pàdánù àkọ́bí mi, àkọjá ìwé mi. Ah! Àsìkò yìí ni mo ṣe mọ̀ wípé ohun tó ń bẹ nínú ayé ó pọ̀ jáde rẹ̀ kò lóǹkà. Àrà Elédùmarè la rí tá à ń kọ à. Àrà tó ń bẹ lọ́wọ́ máa dárí oorun ó burú ju tá a lè sọ wípé ó burú lọ.
Bàbá, iṣẹ́ rí
Àpẹẹrẹ kan ni mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó ṣe ń bà mí lẹ́rù. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ ó tójọ́ mẹ́ta kan. Ìyẹn ni mo wá wò ó wípé kí n tọ̀ yín wá. Àwọn àlá kan ni mò ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń bà mí lẹ́rù, tó ń kọ mí lóminú. Ẹbí kí n máa rí i pé olódì mi ti ṣaláìsí. Ni mo wá wò ó pé Ọlọ́run má mà jẹ́ àrí kò ṣe dáadáa, kí n wá bá yín kí n ṣàlàyé fún yín pé ṣé kí àbí.
Èmi náà rí irú àpẹẹrẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Ṣé o rí òrìṣà adákẹ́jà ìní ń dára?
Kò tètè yé mi nì.
Kì í wá ṣe wípé ń dára lásán o, ń kìlọ̀ fún ọ ni. Ìkìlọ̀ tí sì ń kìlọ̀ fún ọ ni wípé ọjọ́ Àtìkú rẹ̀ ìtì ń súnmọ́. Wọ́n dì mí mú ọ̀ọ̀yàn ẹ̀mí gígùn láyé. Bẹ́ẹ̀ ni ọ̀ọ̀yàn.
Kí lẹ̀ ń sọ? Ẹ ṣàlàyé gbogbo eléyìí fún mi láti ilẹ̀.
Ìwọ náà ò béèrè lọ́wọ́ mi.
Ó yẹ kẹ́ ẹ ṣàlàyé fún mi.
Ṣùgbọ́n náà àbáyọ ti wà.
Ọ̀nà àbáyọ wà.
Bẹ́ẹ̀ ni, orí rẹ ti bá ọ ṣe, ẹlẹ́dàá rẹ sì tì ọ́ lẹ́yìn.
Kí lọ́nà àbáyọ?
Ó bímọ, ó sì níyàwó. Òrìṣà adákẹ́jọ́ wà ní fúnni lówó kọ́mọ gbòdìdì òjìyọ̀ lọ́wọ́ ẹni. Sọ́ọ̀rẹ́ nikẹ́ni tó bá ti súnmọ́ dáadáa nínú àwọn méjèèjì ńlá fi ṣètùtù rẹ̀mírẹ̀mí fún wọn.
Bàbá, kí ló dé tẹ́ ẹ sọ gbogbo eléyìí fún mi láti ilẹ̀?
Àló ò béèrè lọ́wọ́ mi.
Ẹ mo béèrè, mi ò béèrè, ó yẹ kẹ́ ẹ ṣàlàyé.
Ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́.
Ó yẹ kẹ́ ẹ ṣàlàyé. Bó mo fẹ́ wà tẹ́ béèrè, tẹ́ béèrè tẹ́ ẹ sọ yìí, bó mo fẹ́ wà lọ.
Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́.
Níbo ni mo fẹ́ wà káàkiri báyìí?
Ìjókòó wo ló jókòó?
Èmi ò mọ̀ bàbá.
Ọjẹ́ dìde.
Mi ò lè dìde bàbá. Tẹ́ ẹ sọ yìí, mi ò mọ ibi tí mo fẹ́ gbà.
Tó bá wá dìde, ohun tí ó ṣì ọ lẹ́sẹ̀ tó fẹsẹ̀ fẹ́, ó dé tán ní ìsìn. Èmi mo wí bẹ́ẹ̀ fún.
Bàbá mi. Ẹ sọ fún ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ tàbí tó ń sọ wípé olóòótọ́ kan ò ní kú sípò kà, wípé kí irú ẹni bẹ́ẹ̀ kó dákẹ́ jẹ́, kó gbẹ́nu ẹ̀ sọ́hùn. Àyọ̀ká ìyàwó mi ńkọ́, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ó fòótọ́ ọnú bá mi lò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣé bí kú oró ni mo fi paya tó bímọ fún mi? Àṣẹ mi kúkúrú lòun náà yàn látòdì ọ̀run wá tẹ́lẹ̀. Ẹ wá wo ọmọ bíbí inú mi tó wù mí lọ́kàn tí mo ti bá lérò bóun ló máa daṣọ àṣírí bò mí lọ́jọ́ tí ń bá ṣaláìsí tí mo lọ síbi agbára. Ṣó wá yẹ kí n tún fi ẹ̀mí tiẹ̀ kí n fi ra ẹ̀mí tèmi? Kábíyèsí Elédùmarè, àdìtú lọ̀rọ̀ ẹ o, àdìtú lọ̀rọ̀ ẹ.
Daddy, eléyìí tẹ́ wà ń lélẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ jáde. Ó dà pé ẹ fẹ́ rest nìyẹn.
Yes, today is weekend. Mo fẹ́ rest.
I need you. Because ẹ̀yin lè máa kọ́kọ́ jáde nínú ilé. Ẹ̀yin lè máa tún pẹ́ dé. Stress yẹn ti pọ̀ jù.
Ah, kí ló ń sọ yìí? Kí gbogbo yín tó jí, mo ti lọ jog, mo ti padà.
Can you imagine?
Mo ní kí n freshen up, kí n bọ́ sórí bed. Ni wọ́n tún ká mi mọ́ bedroom mi.
Ẹ̀yin need that. But mi bá tún máa wá disturb yín nìyẹn.
Ah, no, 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 it's okay, it's okay. Tí ẹ̀dùn náà, ìgbà wo ni olóhùn padà sí school?
A máa resume lọ́jọ́ Tuesday, but mo máa lọ lọ́jọ́ Wednesday. Torí pé mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe ní school as a political sciences student. Uh-uh.
Political scientist.
Yes, ma'am.
Ẹ̀kọ́ ọrọ̀ ajé. Dùnà, kí ló rí inú course yìí náà? Láti 100 level ni mo ti ń disturb ẹ wípé kò change course. Ó sá takú sọ̀rọ̀ ní political science, political science. Why?
Tí mo rí inú course. This is a course I love to do. Like, that I have passion for. Okay, let me tell you something. My ambition is, as a political science student, tí mo bá ṣe tán, mo fẹ́ join politics.
Torí pé mo fẹ́ di president or even vice president.
President?
Daddy, kí ló dé tẹ́ ẹ̀ rẹ́rìn báyìí? Mo fẹ́ di president because ìwà bàjẹ́ ti pọ̀jù nínú ìlú yìí. Àwọn èèyàn ń hùwà bàjẹ́, ọ̀hún dẹ̀ rí, as in, I want to change everything.
Ló fẹ́nu pé ló kàn president of this country. So as a political science student, ìyẹn ló ti fún ẹ ní confidence pé the moment you leave school, you're just going to become the president of this country. It doesn't work that way, my dear. Àwọn ìgbésẹ̀ wo ló ń gbé?
Daddy, ẹ má jẹ́ kí anybody gbọ́. Pé ìtẹ̀jẹ́ daddy mi lẹ́ ń doubt me. Okay, for example, in my school, president SUG wa, I'm the vice president.
Good.
Okay. Association of Political Science Students, I'm the president.
Okay.
Even in my class, èmi ni HOC.
Honestly, mo rí i pé o ti ń gbé ìgbésẹ̀ lóòótọ́. Ah, because you, the SUG vice president? Ah, ah, báwo ló ṣe ṣe? Anyway, surely it's very good to be ambitious and it's good to work towards it too.
Okay.
Àdúrà lè máa fi máa ràn ẹ́ lọ́wọ́. Ah, tó ṣe tẹpẹlẹ mọ́ this political science nìyẹn. Ó tọ́ ló sọ, ìwà àbàjẹ́ pọ̀ nílùú yìí. Ìwà àbàjẹ́ pọ̀. And gẹ́gẹ́ bí ọmọ alálùbáríkà, ọmọ tá a tọ́ rightly, tí o dẹ̀ ti láti ìsìn lọ tó ti ń rí i pé ah, o fẹ́ correct gbogbo àwọn nǹkan tí ò dáa tó ń ṣe, Ọlọ́run á fún ẹ ṣe, Ọlọ́run á gbé ẹ débẹ̀.
Amen. Thank you, Daddy.
Yeah, mi fẹ́ lọ freshen up because.
Bọ́kọ́lé ogún bọ́ra lé ọgbọ̀n torí ọmọ ni.
Ẹ dúró, kí ló fẹ́ jẹ́ èrè mi tí n bá fa Ṣèyí fún mi kalẹ̀ láti fi ẹ̀mí tí ẹ ra ẹ̀mí mi? Rárá, ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ni kò ṣẹlẹ̀. Fẹ́ kàn tẹ́lẹ̀, ìgbà wo ni má kú ò ní kú? Ṣé bí ikú tá a ránṣẹ́ ní èrè tó pa á, ó náà ló máa pẹ́ ní ibi tó rán.
Ènìyàn burú o, mo gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù ti ẹni. Mẹ́rin tó kù ti ẹni. Dùgbẹ̀dùgbẹ̀
Ẹ wá, ẹ wá, bọ́dẹ́ ẹlẹ́rù. Wá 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 wá, ẹlẹ́rù tankers. Ló ṣe wà tó gẹ̀ tó ń dojú kókó kó ṣe ń jáde. Ṣe ló fà á?
Ẹnu tí ò kì í gbé jẹ́ orí ọ̀gá ń pé ọ̀gá léjú kókókó ló torí ẹ̀ wá ń pè mí. Èmi àtọ̀gá ta jọ ń bọ̀ látàárọ̀ ta fi dé bí látàárọ̀ kùtùkùtù a bára wa sọ̀rọ̀, a dàbí odi síra wa nu mọ́tò ni.
Ẹ̀ ń jà.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, tó bá jẹ́ pé o fẹ́ mọ̀dí tọ́gà fi dákẹ́ tó fi sọ̀rọ̀ tọkàn lọ sókè, àwọn ọlọ́gbà ẹ̀ síṣẹ́, o ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bá wọn sọ̀rọ̀, wàá lọ sókè, wàá lọ bí wọn.
Kí ló tó lè mọ ẹ? Kí ni nǹkan náà? Ìbéèrè mélòó la béèrè?
Ẹjọ́ òṣì.
Hello. Báwo ṣe? Aunty Aina.
Ọmọ sùkúù wa ti dé. Mo fine. Mo jẹun sí dájú lọ́rùn mi. Yes o. Ee, a ti jẹun lé tán.
Hi, Daddy. Your princess is back. Daddy. Uh-uh. Daddy. Daddy, irú oorun wo lẹ ń sùn yìí now? Daddy. Daddy. Mm-mm. Daddy, ẹ má sùn báyìí now. Ah. Daddy. Daddy, get up. Ah. Eh? Daddy. Daddy! Daddy, please. Daddy, please don't do this to me. Daddy, please don't do this to me. Daddy!
Why did you have to kill yourself? Why? Why?
Mo ti dé bẹ́ẹ̀, mo ti tọ́bẹ̀ wò, mo ti bá wọn mú o, mo ti bá wọn yẹ.
Why did you do this to me? Why?
Inú gbó ńlá ni mo wọ̀.
Àǹtí Àìnà.
Ọjọ́ ọmọdé múlẹ̀ ní rántí o, tó bá dalẹ̀ wá balẹ̀ lọ.
Àǹtí Àìnà. Àǹtí Àìnà. Àǹtí Àìnà. Àǹtí Àìnà. Àǹtí Àìnà, ẹ wá lọ wo daddy. Àǹtí Àìnà, daddy ó sùn, daddy ti kú. Ẹ wá lọ wo daddy. Àǹtí Àìnà, ẹ̀jọ̀ wá lọ wo daddy.
Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra máa lò bá.
Àǹtí Àìnà, tẹ̀lé mi. Àǹtí Àìnà, ẹ̀gbọ́n mi.
Ọ̀dọ́ Ìsẹ̀yìn ó rọra máa ṣe. Torí pé ayé lọ́jà ọ̀run mẹ́mọ́.
Daddy gbọ́dọ̀ kú ní orúkọ Jésù. Daddy gbọ́dọ̀ kú ní orúkọ Jésù. Daddy gbọ́dọ̀ kú. Daddy gbọ́dọ̀ kú ní orúkọ Jésù.
Ẹni sọ, ẹni sọ, ẹ wá wọ, ẹ wá lọ, ẹ wá lọ, daddy, daddy ò mí mọ́.
Wòkòrò wò ojú olódó ga.
Daddy, mo ti jí daddy, àǹtí Àìnà yẹ máa wọ. Daddy, daddy, àǹtí Àìnà, ẹni sọ. Àwọn àǹtí Àìnà.
Wòkòrò wò ojú olódó ga.
Mo kọ́ wọn.
Agbọ̀nsẹ̀ ìkàmù ògúnṣẹ́.
Ṣaléwá Àlàbá ló sọ̀rọ̀.
Ojú ọlọ́dẹ dá. Ọmọ tó bá ní bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀ ọ̀rọ̀ níṣẹ́ ni ìwọ ọmọ ò ní mọ́mọ́ ṣòkì gbẹ́.
Wọ́n lòun wá ọmọ ẹ láti bí ẹnu ọjọ́ 3 náà ò rí. Well, mo ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ nítorí ọ̀rọ̀ ọmọ ẹ tí ò rí yẹn. Ó wà very very important. Mi ò rò pé time rẹ̀ láti máa bí mi láwọn questions yẹn. Ó wà very very important kémi àti ẹ ríra lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Tó bá ti ṣetán láti rí mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ó lè pe nọ́mbà yẹn.
Ibi ayé ń lọ o, mẹ́mọ́ ènìyàn burú o, mo gbọ́.
TB.
Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù tìyẹ ni.
Let's go.
Mẹ́rin tó kù tìyẹ ni. Bọ́kọ́lé ogún bọ́rẹ̀lẹ̀ ọgbọ̀n torí ọmọ ni. Torí ọmọ ni. Ìṣúrù gbẹ̀yìn dà, ó ń lájà o, ẹ̀yin ò fúnra. Ẹ̀yin ò fúnra. Owó ìwọ́rọ̀ àti dọ́lọ́rọ̀ ó yá. Owó dùn ní, ipò dùn lò. Ibi ayé lọ mẹ́mọ̀ ẹ ò fura. Ibi ayé lọ mẹ́mọ̀ ènìyàn burú o, mo gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù tìyẹ ni. Mẹ́rin tó kù tìyẹ ni.
How are you?
I'm fine.
Welcome.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi lókè yìí o.
Come in.
Ẹ̀pọ̀n àgbò jọ̀wọ́ má ṣì jẹ́ o. Ọmọ mi tètè wá rẹ̀. Ayé lé o. Inú ẹ̀dá máa jìn ẹ̀ ò fúnra. Ibi ayé ń lọ o mẹ́mọ̀ ènìyàn burú o mọ̀ gbọ́. Ibi ayé ń lọ o mẹ́mọ̀ ènìyàn burú o mọ̀ gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù tìyẹ ni.
It's not your home.
Mẹ́rin tó kù tìyẹ ni. Òun láyé, ayé tí ò lè lè bá. Ẹ̀rín pa mí o, àbọ̀ ń bọ̀ ó fóníṣẹ́ o ẹ̀rọ. Àbọ̀ ń bọ̀ fóníṣẹ́ rọra. Èyí ó bá ṣe ló máa jẹ́jọ́ rẹ̀, àbọ̀ ń bọ̀ rẹ̀ o. Àbọ̀ ń bọ̀ fóníṣẹ́ o ẹ rọra. Àbọ̀ ń bọ̀ o mo wí. Ibi ayé ń lọ o mẹ́mọ̀ ènìyàn burú o.
Ṣé láfíà ni? Báwo ló ṣe débi? Mo dúpẹ́ o. Ó yá, jókòó, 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 jókòó. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe débi báyìí?
Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mi ò fojú sunkún ọmọ o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Àlàbá, ṣé ìwọ ló kidnap ọmọ mi ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ dẹ̀ kọ́.
Ta ni kó wọlé? Àlàbá.
Bàbá.
Ká ǹlẹ́, ẹ̀yìn wo mọ́ bínú. Ó fún mi ìṣẹ́jú díẹ̀ náà. Jẹ́ ń dálejò yìí lóhùn. Tó bá ti lọ tán, ìwọ wọlé, jókòó tà ń bẹ̀ wọ́n.
Nǹkan tí mo dẹ̀ fẹ́ rí yín fún wa very important gan, seriously.
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti lọ àlàásọ lórí ìjókòó ń ta. Sọ gbọ́, jókòó ta.
Okay.
Rọra o.
Hello?
Bá a bá fún léwúrẹ́ kò ní gbà, bá a bá fún lágbò funfun níkíníkín kò ní gbà. Kódà màálùú tó jẹ́ baba ńlá baba wọn lójú fẹ́, bá a bá fà á lé ètùtù ajé yìí lọ́wọ́ kò ní gbà.
Wọ́n máa ń yíwọ́ padà lọ.
Ọmọ rẹ obìnrin
Kí ni orúkọ ẹ̀? Ìbílẹ̀.
ní ń béèrè fún ètùtù ajé tó ṣe.
Ìbílẹ̀.
Àsìkò àti san ẹ̀jẹ̀ rẹ̀ títọ́ ntí ó gbànú o.
Mo ti rí pé òní kọ́kọ́ ni mo kidnap.
Mo dárò, mo dárò, mo kú, mo gbé.
Látọjọ́ tó ti pẹ́ iṣẹ́ tí mo yàn láàyò tí mo ń ṣe ni. Látọjọ́ tó o ti trust mi mọ́ pé mo lè ṣòríire. Látọjọ́ tó o ti kà mí kún àwọn tí Ọlọ́run kà yẹ. Látijọ́ tó ti wò páyé mi ti bàjẹ́, mi ò tó ẹni tí o lè bá gbé. Mi ò lẹ́nìbọ̀dì. Kò síwájú, kò sí lẹ́yìn. Ṣáwọn parent mi tó wà nínú oko yẹn, ṣáwọn ni mo fẹ́ lọ bá? Àbáwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé gbogbo wọn ò sí nítòsí, ètò tiẹ̀ wà nítòsí ṣó ready àti help mi? Wọ́n ni mò ń gba tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ wọ mọ́tò gan agídí ni. Kò sẹ́ni tí mo wá ń bá ìwọ náà ni. Mo dẹ̀ ló fẹ́ rí mi mọ́. Mo ti di sọ. I don't want to see you again. Go. Kí ni mo fẹ́ ṣe? Wọ́n tì mí sínú nǹkan tí mi ò fẹ́. Wá. Mi ò lábùjá lọ́rùn ọ̀pẹ. Bàbá tí mo kó wọn right. Bẹ̀rẹ̀ sí ní check gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn. Normally bá máa wá information. Náà rí inú fóònù ilé mo lọ rí picture ẹ̀ ń bẹ̀. Tàrí, mi ò pè ẹ́ wá síbí láti wá kẹjọ máa dì mọ́ra yín. Mo pè ẹ́ wá síbí láti wá fìyà tiẹ̀ jẹ ni. But nǹkan tí mò ń rí yàtọ̀ sí nǹkan tí mò ń wò. Tán, n tó fi débì nìyẹn.
Àlàbá, má bínú sí mi. Ah! Mo kú, mo gbé. Aṣọ lórí burúkú lọmọkùnrin. Èmi náà wo bẹ́ẹ̀. Àlàbá, mo fi ẹlẹ́dàá ẹ̀ bẹ̀. Má bínú sí mi, kò ṣẹjọ́ èmi náà. Jọ̀ọ́ torí Ọlọ́run. Nígbà yẹn.
Pẹ̀lẹ́ ọkọ mi, gbà. Gbà. Má rojú. Báwo wá ní báyìí?
Tí ẹ̀yẹ mi rárá ni Ọlọ́run, kò yé mi, kò yé mi o, kò yé mi o. Wàhálà tí mo tiẹ̀ ṣe kó tó di wípé mo débẹ̀ yẹn láàárọ̀ yìí, ìyẹn gangan ó tiẹ̀ ọkàn bà mí nínú jẹ́ náà. Tún débẹ̀ tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe interview, wọ́n ṣe fẹ́yàn márùn-ún, wọn náà lè ṣe mọ́. Bẹ̀rẹ̀ ti sọ fún mi pé kò sí nǹkan kan mọ́ o, pé kò tiẹ̀ lè, kò wọ́n tiẹ̀ lè dábàá pọ́n fẹ́ ṣe ní interview lórí company yẹn lọ́dún yìí mọ́ rárá. Ibo la tó fẹ́ rí? Ó mọ iye táyì tí mo lò ká tó lọ síbí.
Wo, mi ò ní fẹ́ kó ba ọkàn jẹ́. Mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe tìtì ẹ náà fún ẹ.
Ọjọ́ wo? Lọ àìpẹ́.
Láìpẹ́. Ẹ nà án, o tẹ́mi bá wà, ìrètí ń bẹ o. Ṣó ti gbọ́?
Kò sí wàhálà.
Jọ máa rò, ṣó ti gbọ́? Máa rò, ṣó ti gbọ́? Ẹ ṣé o ti jẹun?
Jẹun kà ibo mo ti fẹ́ rí ẹ.
Ó dáa, jẹ́ kí n ṣe oúnjẹ fún ẹ.
Mọ́mì ńkọ́?
Wọ́n wà nílé.
Mọ́mì wà lè. Má jẹ̀bọ̀ lé mo ní Mo ní gàrí kan lé, mo ní ráìsì díẹ̀ náà, mo dẹ̀ ní òróró àbá nǹkan, máa manage ara mi, má wọlé.
N ò lè ṣe nǹkan kan.
I will understand o. Mo understand ọmọ tó ṣẹlẹ̀ ń bí o mọ wọn máa ń pariwo lé mi lórí ni o.
Ṣùgbọ́n máa wá rí ẹ rọ̀lẹ́, ṣùgbọ́n má rojú o, akúkú dá. Àlàbá, mo ní mi ò lè fẹ́ mọ́, kó fi mí lọ́rùn sílẹ̀. Ó lọ bí orí tán ṣọ́ǹgì láti jọjọ́ yìí, o ò wẹ̀yìn, o tún wá dé nsìn, o ò níṣẹ́ lápá, o ò kówó wá, o wá lọ fẹ́fẹ́ mi. Ó dáa o, mi ò lè fẹ́ ẹ mọ́ o, èmi ti lọ́kọ tèmi, a dẹ̀ ti dọ́jọ́ sọ́nà.
Ṣàlẹ́wà, kí ni tí mo gbélé tó ń sọ yìí? Ìgbà tí mo ní lọ́wọ́ mò ń ṣe fún ẹ. Ṣé torí kò wá sówó lọ́wọ́ mi mọ́ ń sìn ni wàhálà ṣe wá dé báyìí? Ṣé bí torí tiẹ̀ náà ni mo ṣe ń dààmú káàkiri pé bí a mo lè rí iṣẹ́ mi tí màá tiẹ̀ máa ṣe láti fi ṣẹ́tù ẹ̀ ládẹ̀ tí lè fi jẹ́ kó mọ̀ ẹ́ pé ó tún ti dá a padà.
Láíláí, kò ṣe tó tèmi ló ṣe wówó lọ o. Torí tèmi kọ́, wo ó jẹ́ wa máa lọ. O kò mọ̀ pé àwọn òbí mi wọn fẹ́ kan gba tiẹ̀ tẹ́lẹ̀, tán bá ka ẹ mú bí ègbé àgbé ẹ̀.
Ṣàléwá jọ, ṣé ò ń sọ fún mi ń sìn pé nítorí pé mi ò lówó lọ́wọ́ òun ló ṣe ń plan láti fẹ́ lòmíì, àbí nítorí ẹ ló ṣe ń gbìyànjú àti fẹ́ lòmíì? Torí mi ò lówó lọ́wọ́ ń sìn kí kúrò ń bèkì máa lọ.
Ó dáa, tí o bá ní kúrò fẹ́mi, èmi á kúrò fún ẹ.
Ṣaléwá má lọ nà ó. Ṣaléwá. Ṣaléwá.
Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi torí pé lílà padà wá.
Báwo lọmọ ẹ ṣe jẹ́sẹ̀?
Oyún tí mo ní nígbà yẹn tí mo fi bímọ, ọmọ náà rèé, oyún ẹ̀ ni, ọmọ ẹ̀ rèé. Yes, is your daughter.
And is this my father?
Your father. Yes. Torí pé mọ̀ pé kò ń ṣọmọ òun ló ṣe fẹ́ fọmọ mi ṣògùn owó. Ó mọ̀ pé nǹkan lòun bí.
Ṣaléwá.
Ẹ Àlàbá. Àbájọ má bínú sí mi.
Ọmọ mi ni mo jí gbé.
The other one is not your father, lórí burúkú èèyàn ni. Ẹ Àlàbá jọ̀ọ́ má bínú torí Ọlọ́run, kò ṣẹjọ́ èmi náà, kò ṣẹjọ́ mi.
Oh my days. So, ẹni tó kọ́ ló lè tó jà tí ẹ wà nù ẹ tẹ́lẹ̀. Ká ní mo pa ọmọ ìdánù, mo pa ọmọ mi dànù náà ni. Lord, please go.
Mo dúpẹ́ o.
Please forgive me.
Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Àṣé lóòótọ́ ni wọ́n sọ pé ìbàjẹ́ òní ẹkún ọ̀la ni. Alẹ́ ní tá a kọ́ ló lè tó jà, ó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀.
Àlàbá,
Tí mi ò bá kidnap àwọn ọmọ,
a ti fẹ́ máa lọ.
iṣẹ́ mi tí mo lè ṣe ayọ̀jú. Mo ń pa àwọn ènìyàn nígbè.
Mo ní bóyá kó máa bá mi lọ for now.
Mo bà àwọn èèyàn láyé jẹ́.
A máa padà wá láti wá sort it out. Bẹ́ẹ̀ ṣe máa ríra yín.
Wọ́n fi agbára, wọ́n fi wá owó tí wọn ò ní.
I'm so sorry.
Nítorí pé mi ò níṣẹ́ lọ́wọ́. Ṣé nǹkan tó tọ̀nà ni mò ń ṣe ṣá? Ah! Ó mà ṣe o. Ó mà ṣe o. Ṣọlọ́run lè dáríjì mi ṣá.
Ibi ayé ń lọ o mẹ́mọ́, ènìyàn burú o mo gbọ́. Ìka kan tó nà ló ń wò, mẹ́rin tó kù ti ẹni. Mẹ́rin tó kù ti ẹni. Bọ́kọ́lé ogún bọ́ralẹ̀ ọgbọ̀n torí ọmọ ni. Torí ọmọ ni.